Bí ó ṣe kù díẹ̀ dẹ̀dẹ̀ ká aṣọdún Kérésìmesì báyìí, olórí àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti fọn rere ìkìlọ̀ bóde fún àwọn èèyàn tí ó nímọ̀ràn ọ̀daràn nínú láti jìnnà rere sí ìpínlẹ̀ náà àbí kí wọ́n fimú kàtà òfin àjọ náà. General Alade Adédìgbà tí í ṣe òṣìṣẹ́ fẹ̀yìntì ológun tó jẹ́ alákòóso ẹ̀ka ìpínlẹ̀ Ògùn ni ó sọ̀rọ̀ ìkìlọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe ìgbáradì fún àwọn ẹ̀ka àjọ náà nílùú Ìjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Anthony Gandonu náà pẹ̀lú wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà àwọn Àmọ̀tẹ́kùn ní ẹ̀ka ìpínlẹ̀ Ògùn, ìyẹn General Alade, lẹ́ni tí í ṣe òṣìṣẹ́ fẹ̀yìntì àwọn ológun tí Ọ̀túnba Wálé Yusuf ṣe aṣojú rẹ̀, ó sọ wípé ìṣàfihàn ìgbáradì yìí jẹ́ ìkan lára àwọn tí ẹgbẹ́ náà gbé kalẹ̀ láti fi hàn àwọn ará ìlú wípé àwọn ṣetán láti gbógun ti ìwà ọ̀daràn àti kọ̀lọ̀rànsí. Ó fi kún un wípé ṣíṣàfihàn ìgbáradì àwọn Àmọ̀tẹ́kùn yìí ni ìjẹ́rán wọn láti dáàbò bo àwọn ènìyàn àti dúkìá wọn, pàápàá jùlọ ní àsìkò pọ̀pọ̀ṣìnṣìn ọdún yìí. Nítorí náà, àwọn ẹgbẹ́ náà ṣe àfihàn àwọn ibì kan tí wọ́n gbàgbọ́ wípé wọ́n jẹ́ ibi ìpamọ́ fún àwọn kọ̀lọ̀rànsí nílùú Ìjẹ̀bú Òde. Lára àwọn ibi tí wọ́n ṣe àmójúbà ní Ìdẹ́pọ̀, Ìtàǹtẹ̀bọ̀, ibùdókọ̀ Ẹ̀pẹ́ tó wà níjẹ̀bú Òde, Párámọ́ǹtì, òpópónà Àwùjalẹ̀, Lápò, Olísà, ibùdókọ̀ Ìbàdàn tó wà níjẹ̀bú Òde, roundabout tó wà ní Mòwó. Lẹ́yìn tí ìṣàfihàn tí wọ́n ṣe káàkiri yìí ti ṣe ìkìlọ̀ fún àwọn kọ̀lọ̀rànsí ohun ọ̀daràn wípé àwọn Àmọ̀tẹ́kùn wà níta. Iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn wá fi dá àwọn olùgbé Ìjẹ̀bú Òde àti agbègbè rẹ̀ lójú wípé kí wọ́n máa retí ààbò tó péye láti iléeṣẹ́ wọn nígbà pọ̀pọ̀ṣìnṣìn ọdún yìí, pàápàá jùlọ kó tó di pé wọ́n ṣe ọdún, lásìkò tí ọdún bá ń lọ lọ́wọ́lọ́wọ́ àti nígbà tí ọdún bá parí. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.